Ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìbùkún, ọ̀sẹ̀ ìgbéga lọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa. Ọ̀sẹ̀ ayọ̀.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri àgbáláyé níbi tí ojúmọ́ rere ti mọ́ wálé ayé. Mo kí yín, ẹ káàbọ̀ ní ti àárọ̀ yìí sí orí ètò yín, ètò tí gbogbo wa tá a mọ̀ sí Ọ̀sẹ̀ Ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ àlàáfíà, ọ̀sẹ̀ ìtura, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ oríire, ọ̀sẹ̀ ìtẹ̀síwájú, ọ̀sẹ̀ agbára bẹ̀mí mímọ́. Nínú rẹ̀ ni mo kí ọ sí láàárọ̀ yìí, lọ́sàn-án yìí tàbí ní alẹ́ yìí, ní ìgbàkúùgbà òrèkóòrè tí ìbálẹ̀ òkú máa gbọ́ mi. Káàbọ̀ sínú ọ̀sẹ̀ ayọ̀ rẹ. Mo dẹ̀ tún kí ọ pé ó kú oríire wípé a kú àlàjá ọdún. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tó mú àlà ògbólógbòó ọdún 2021 já. Ó tún ti mú ká bẹ̀rẹ̀ ọdún 2022 láyọ̀ àtàlàáfíà. A ti fi ayọ̀ bẹ̀rẹ̀, ayọ̀ náà la ó fi parí ẹ̀ lórúkọ Jésù Ọlọ́run. Ní ti àárọ̀ yìí, mo fẹ́ súre fún ọ, kó gbà yẹn kó mú dání, kó lọ máa lò ó throughout ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ súre fún ọ nínú ìwé Sámúẹ́lì kìíní orí 30 ẹsẹ̀ 8. Ibẹ̀ ni mo ti fẹ́ súre fún ọ láàárọ̀ yìí. 1 Samuel chapter 30 verse 8. Ibẹ̀ ni mo ti fẹ́ súre fún ọ. Ètò kàbáyé wípé oní Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa wípé kí èmi kí ó lépa ogun yìí bí èmi lè bá wọn. Ó sì dá lóhùn pé lépa, nítorí pé ní bíbá ìwọ ò bá wọn, ní gbígbà ìwọ ò sì rí wọn gbà. Èmi náà wá súre fún ọ. Àwọn nǹkan kan wà ní ọdún tó kọjá, ó lé ó lé títí ò bá, ní gbígbà ò rí gbà padà. Ṣùgbọ́n mo wọnú májẹ̀mú ọ̀rọ̀ yìí lọ ní àárọ̀ yìí. Mo wá súre fún ọ bí wòlíì Ọlọ́run alààyè wípé ní 2022, nínú oṣù tó tiẹ̀ wà nínú rẹ̀ yìí, ní àkọ́bẹ̀rẹ̀ oṣù yìí, oṣù January yìí, lórúkọ Jésù, ní lílé wàá lépa, ní bíbá wàá bá, ní gbígbà wàá gbà padà. Ire ni o, ayọ̀ ni o, ojú rere Olúwa ni o, àánú ni o, ìṣògo ni o, láti ọ̀dọ̀ Olódùmarè, láti ọ̀dọ̀ ènìyàn. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè síbẹ̀ ní orúkọ Jésù ní 2022, arákùnrin àti arábìnrin, gbogbo ohun tó lélélé ní ọdún tó kọjá tí ò bá, gbogbo ohun tó fà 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 tí ò rí fà ní ọdún tó kọjá, mo gbà á ní àdúrà, mo wọnú májẹ̀mú ọ̀rọ̀ yìí lọ ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ní lílépa wàá lépa, ní bíbá wàá bá, ní gbígbà wàá gbà padà nínú ọdún yìí, nínú oṣù yìí, ní orúkọ Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ òkè bá wọn ròde ìbànújẹ́ nínú ọdún yìí, o ò ní rí ìbànújẹ́. Ìbànújẹ́ kéré ó pọ̀ kò ní yálé tọ̀ wá o ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Mo gbà ní àdúrà. Bíbélì sọ pé ó ní ìpọ́njú ò ní dìde lẹ́lẹ́kejì. Mo gbà ní àdúrà ohun tá a pè ní ìpọ́njú, àìrójú, àìráyè ní orúkọ Jésù, òfò, àdánù, ìrẹ̀wẹ̀sì, ẹtì nínú ẹ̀mí, nínú ara, ní orúkọ Jésù, ó fi ayé rẹ sílẹ̀ nínú ọdún yìí, ó ní gbàlejò wọn o lórúkọ Jésù. Àwọn àlejò tó máa ń jẹ́ kéèyàn sọ ìjọba ọ̀run dànù ní àwọn wọ̀nyí lórúkọ Jésù kò ní yálé tọ̀ wá, kò ní yálé ẹ. Àwọn abánirìnrìn àjò dánilẹ́rù ògo dànù lórúkọ Jésù nínú ọdún yìí, wọn ò ní bẹ̀rẹ̀ ìrìn àjò lórúkọ láti Jésù Kristi Olùgbàlà. Wàá lé, wàá bá ní gbígbà, wàá sì rí gbà padà ní orúkọ Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Máa lọ nínú ipá àti agbára Olódùmarè. Ó ti rí bẹ́ẹ̀ fún ọ lórúkọ Jésù Kristi. Tó báyìí tí ní Jésù sínú ayé ẹ, bó ṣe ń gbọ́ mi yìí, ọjọ́ ń lọ, ìgbà lè kùnà fún ọ. Lọ gba Jésù sínú ayé ẹ, má jẹ́ kó pẹ́ jù, torí pé Kristi nìkan òun ní ọ̀nà òtítọ́ àti ọ̀nà ìyè. Nípasẹ̀ rẹ̀ ni a fi lè jogún ìjọba Ọlọ́run o. Láìsí Jésù kò sí nǹkan kan. Lórúkọ Jésù Kristi, Olúwa dì wá mú, ò ní ṣàṣedànù ní orúkọ Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ire o.
Lórí Facebook ẹ lọ máa wò ó. Ọ̀sẹ̀ ayọ̀. Mọ́túndé George lẹ ti máa rí. Ọ̀sẹ̀ ayọ̀. Lórí YouTube ẹ lọ máa wò ó. Ọ̀sẹ̀ ayọ̀. Fulfilment TV ló gbé jáde. Ọ̀sẹ̀ ayọ̀. Lókùnrin lóbìnrin ò wá dára fún wa o. Ayọ̀ ní tiwa.